Ló fi dé chọ́ọ̀chì kan tí wọ́n ń pè ní Celestial Church of Christ. Celestial Church of Christ tí mò ń sọ yìí, ó ní parish kan tó wà níbi ẹgbẹ́ Lásùnbẹ̀ yẹn. Ó ní Ìlérí Olúwa Parish tó wà ní Lásù, ẹgbẹ́ Lásù ló wà, Lásù 2 ni wọ́n máa ń pè ibẹ̀ yẹn, Ìlérí Olúwa Parish. Níbi tí Superior Evangelist Fepetoji Babaniyi ọmọ Badagry, Fepetoji Babaniyi ńlọkọ Superior Evangelist yìí, òun ní olùṣọ́ Olùṣọ́ àgbà ní Celestial Church of Christ tí mo pè ní Ìlérí Olúwa Parish yìí.
àgbà. Olúwa Parish.
Kadri, gẹ́gẹ́ bí orúkọ ọmọ tí Adédàmọ́lá tí mò ń sọ, gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ ṣe jẹ́ Kadri Adédàmọ́lá Ọlásùnkànmí ńlọkọ ẹ̀, ní ó fa Ọlá Edu Consult company tó dálẹ̀ ní LASU.
Inú ọgbà.
2024 yìí ló graduate o. Iṣẹ́ bó ṣe ń ṣe dá ṣe iṣẹ́ yẹn, bẹ́ẹ̀ ló ń lọ sí school. Ẹ rí lórí fídíò ìjọ tó ń ṣe tí wọ́n parí last paper, ẹ̀ ń pé ìjọ tó bá drop last paper, àwọn ọmọ school wọ́n máa yọ̀ mọ́ra wọn, wọ́n máa sign sí ara lẹ, gbogbo ẹ̀ lẹ́rìí, gbogbo ẹ̀ pátá ló ṣe ní inú oṣù kẹfà ọdún 2024 tó kọjá. Gbogbo ẹ̀ pátápátá ló ṣe. Ah, mo máa bẹ́ bí ọmọ ìkẹ́dùn o. Ọlọ́run tó wá ní kò ní lọ bẹ́ẹ̀ àlọ́ gbé. Ọjọ́ 15 oṣù kínní tó kúrò ní, ó kúrò ní ṣọ́ọ̀bù gan nínú campus ni. Ó ní kó o lọ fún ìpè àdúrà ní chọ́ọ̀chì Celestial Church of Christ lórí Olúwa Parish. Bó ṣe fẹ́ wọnú ọgbà ní call kan wọlé. Call tó wọlé jẹ́ call àfẹ́sọ́nà ẹ̀, ẹni tó fẹ́ fẹ́. Ó jẹ́ call àfẹ́sọ́nà ẹ̀. Kọ́ńtì ń bùlù wá, mo ti dé ṣọ́ọ̀bù ẹ̀ náà. Mo fẹ́ sáré dé ṣọ́ọ̀ṣì bàbá Wétógbé nílérí Olúwa ẹ, ibẹ̀ iwájú ibẹ̀ gangan mo wà tí mo ti ń bẹ̀ sọ̀rọ̀ yìí. Ẹ mi ní pẹ́, tí mo bá ti ṣe prayer yẹn tán, màá padà, màá bá ẹ, dúró dè mí, dúró dè mí ṣọ́ọ̀bù. Last line n tó sọ nìyẹn o. Arábìnrin yìí wá dúró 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 dúró, ilẹ̀ fi ṣú, wọn rí Kádìrì kó padà. Ah, irú kí a ní ọ̀rọ̀ burúkú mọ̀ lèyí. Ó lọ lé wọn, ó pe àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó mọ̀, ó pe Abẹ́òkúta pé àbí ó ti gbabẹ̀ sọdá sábẹ́òkúta ni. Ó pa Abẹ́òkúta, wọ́n ní kò sọ pé òun wálé, kò wálé o, àwọn ò rí o. Ah, bó ṣe di 16, ẹ̀gbọ́n Kádìrì kan wá, arábìnrin yìí join ẹ̀, wọ́n bá lọ sí police station ní Jànìkì. Wọ́n bá lọ report ń bẹ̀ pé ẹni àwọn kan mọ̀ jáde látàná, àwọn ò rí. Ṣùgbọ́n arábìnrin ni, ṣùgbọ́n nígbà tí mo bá sọ̀rọ̀ kẹ́yìn, ó lóun wà ní iwájú ṣọ́ọ̀ṣì báyìí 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 báyìí. Ọlọ́pàá ọba ṣiṣẹ́, wọn ó ṣe àṣedélẹ̀. Lọ́lọ́pàá bá kẹsẹ̀ bọ̀, wọ́n dé ṣọ́ọ̀ṣì, wọ́n lọ bá superior evangelist. Ẹ̀yìn ọmọkùnrin kan tí jẹ́ Quadri ní ó ṣe kọ́kọ́ sọ pé ọmọ Quadri, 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 ṣé member ṣọ́ọ̀ṣì wa náà ni? Member ṣọ́ọ̀ṣì ni. Ah, Quadri, Quadri, ah ah ah, àbọ̀mọ pupa kan báyìí, ó máa ń wá síbí wá, mo ti rí tipẹ́, mi ì rí. Àwọn ọlọ́pàá ní ẹ rí kíni, ẹ ràn wá lọ́wọ́, ẹ àjọ dé station o, ẹ ràn wá lọ́wọ́ nínú ìwádìí o. Òun ò rí, ó ní bọ̀ bẹ́ẹ̀ ṣe sọ, òun ti mọ̀ ọ́, ṣùgbọ́n òun ò rí. Òun ti rí tó bí ọ̀sẹ̀ mélòó kan pé òun ò gbúrò ẹ̀. Arábìnrin yẹn bá wọ́n bá gbá arábìnrin sí wa, ó sọ fún mi pé òun wà níwájú ọ̀dọ̀ yín. Ó pè mí, ó lóun wà níwájú ọ̀dọ̀ yín. Ó bá jẹ́ pé mo mọ̀ pé ẹ sọ pé ẹ̀rí ni, ṣé ní record ẹ̀ ńgbà tó sọ̀rọ̀? Ẹ wo aago tó fi time sí ó pè hàn, aago tí mo pè é nìyí, ó lóun wà níwájú ọ̀dọ̀ yín. Arábìnrin yẹn takò wọ́n lè, bàbá sì ń sọ pé òun ò rí. Ọlọ́pàá bá tó bàbá ẹ̀ ń ràn án lọ́nà ìwádìí, torí pé bí ọ̀dọ̀ yín bí ni wọ́n trace ẹ̀ dé last. Ẹ jókòó sí ọ̀dọ̀ wa ń bì tá a fi mọ̀ ṣe àwọn ìwádìí kan. Àwọn ọlọ́pàá wọ́n kọ́ wò pé kí ni táwọn lè trace. Bàbá ẹ̀ tí lóhùn ò rí, ìyẹn ní January 16, bàbá ẹ̀ tí lóhùn ò rí, ibo wá ló tún lè lọ? Ẹnìkan sọnù, ó dẹ̀ lè jẹ́ pé àwọn oníkíní oníránsọ́ọ̀mù kankan ti gbé o. Ẹ jẹ́ ẹ lọ wo bank account ẹ̀. Wọ́n bá lọ ṣe statement bank account ẹ̀ jáde. Ìgbà wọ́n ṣe statement bank account ẹ̀ jáde, wọ́n rí i pé ní ọjọ́ 50, ọjọ́ yẹn gangan, ọjọ́ tó call tó lóun wà níwájú ṣọ́ọ̀ṣì, owó kan bíi 1.5 million jáde nínú àkáǹtì. Ó wá fọ́n yẹlẹyẹlẹ tó jẹ́ pé different accounts ló lọ. Ìgbà wọ́n ń trace àkáǹtì tó lọ, lára àwọn àkáǹtì tó wúwo lọ, Superior Evangelist Pépé tó jí Babádéjé, account number wọn ilé ètò sanra jù ní owó ń wọ̀. Lára ẹ̀ tó wọnú àkáǹtì ọmọ wọn obìnrin tó wà ní school, lára ẹ̀ tó wọnú àwọn àkáǹtì míì, àkáǹtì míì. Eventually, ńgbà wọn mú dáadáa, ó ní wọn ó ṣeun jẹ́jẹ́, ó ní wọn ó ṣeun jẹ́jẹ́. Èèwọ̀n tí wọ́n lò lára Kádírì, wọ́n ti yọ, kò sọ́kàn ń bẹ̀, ẹ̀dọ̀fóró ò sí, wọ́n yọ ojú méjèèjì. Ẹ bó o lè yún un ṣe jẹ́? Ńgbà wọ́n tú ibojì ibi tó sin sí lẹ́gbẹ̀ẹ́ chọ́ọ̀chì ń bẹ̀, ẹgbẹ́ chọ́ọ̀chì ń bẹ̀ ni wọ́n sin sí o, lẹ́gbẹ̀ẹ́ Celestial Church of Christ, Ìlérí Olúwa Parish, Lásùtù, lẹ́kọ̀ọ́. Ibẹ̀ wọ́n ti bá òkú Kádírì tó pè pọ́n wà wájú chọ́ọ̀chì tí bàbá sì lóun ò rí. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Ẹ̀já kan wo fídíò yìí, ká wo bí Kádírì ṣe ń bounce with life nígbà tó wà láyé. Ọmọ tó mọṣẹ́, ọmọ tó ṣiṣẹ́ déédéé, tó yẹ kó lásìkò ìgbádùn tí ó fi jayé ni. Ọmọ kékeré, ọmọ 28 years, tó sì ti ní ilé iṣẹ́ tó fi ń ran àwọn ọmọléèwé míì níṣẹ́, tó sì tún ń kàwé síwájú, tó ń ronú ọjọ́ iwájú, tó láfojúsùn, tó fẹ́ jẹ́ nǹkan láyé. Kí la fẹ́ ṣẹ̀sìn dà? Olórí ìjọ rèé o, olórí ìjọ rèé o. Ẹ lọ sórí Facebook, ẹ lọ, ẹ join Lagelu FM 967, ẹ join Lagelu FM 967. Ẹ lọ sórí Facebook, ẹ lọ wo Quadri ńgbà tó wà láyé nù. Handsome boy, fair complexion, àmọ́ lẹ́wà bí èbó. Wọ́n ti dẹ́mi rẹ̀ légbodò.
My pretty Isabella, enter my
Quadri lẹ rí wọn o, Quadri ló ń jó tẹ́ rí wọn o, Quadri nù o, Quadri nù o, ó ń ṣe sí. Ó ní ẹ o. Ẹ mọ̀ tí ì rí nǹkan kan, kí ni kí n fi ṣe? Ẹ ti ẹ rí Quadri nù níjọ́ tó ń ṣe graduation. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Facebook ṣe ń rí ìjọ tó ń ṣe àìjọ tí wọ́n parí last paper ní LASU ní 2024. Òun rèé o, Quadri nù o, Quadri ló ń ṣayé ẹ̀bẹ̀ yẹn. Òun ló ń jó yẹn, ó ń ṣe skit. Kábíyèsí Ọlọ́run. Mi ò rí yín bẹ́ẹ̀. Lọ ẹ join Facebook, ẹ wò ó, Quadri rèé, ẹni tán dẹ́mi ẹ̀ légbodò lẹ́ ń wò yìí. Kábíyèsí Ọlọ́run. Gbà sí ikùn ní bí kò fi dá lá. Hey.
Ṣé ẹ rí sẹ́yìn náà rí ṣá, ṣé ẹ rí wò ọmọ tí wọ́n gbẹ̀mí lẹ́nu ẹnu, ọmọ tó lọ fún prayer, spiritual security ló wá débi tó lọ. Ọlọ́run wá ló ní kí ẹni tó pè, ah, Ọlọ́run yìí máa ṣe nǹkan kó máa, Ọlọ́run ló ní kí ẹni tó pè ó pè. Bóyá bàbá ìbá dìnnà ẹ̀ gbé wọn bá ti rí tracy sí kí la ṣẹ̀sìn dà? Kí la ṣẹ̀sìn dà? Wọn ní wá débẹ̀.
Wọn ní wá débẹ̀ ńgbà tó yẹ pé gbà tán mọ rẹ̀ náà fi sọ pé tíyàn bá ń rìn, kó máa jẹ́ kẹ́nìkan mọ ìrìn àjò òun, Kó máa dágbére.
Kó máa dágbére.
Báyìí mo ṣe fẹ́ rìn, ibi báyìí mo lọ, ibi báyìí mo dé.
Kí wọ́n lè mọ ibi tí wọ́n wá sí.
Wọ́n lè mọ ibi tí wọ́n wá sí. Wọn ládájọ́ má ṣe asọ̀rọ̀ máyẹ̀.
Asọ̀rọ̀
Ìjọ tírú wọn bá sọnù, wọ́n mọ bí wọ́n ṣe wà bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
Tó mọ̀ ìrìn àjò ayé ó yọ lọ́hùn ọba. Ẹ fìdí balẹ̀ kẹ́ẹ̀kọ́ wọn.
Ìyá jẹ́ ń sọ ọmọ ẹ̀kẹ́ gbọ́.
Bàbá ń fọmọ ṣòwò, ọmọ fi.